By the special grace of God, ṣé ẹ get?
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
The police are already listening to us.
Okay, sir.
That's the good news tí mo mú wá báyìí on the need that probably they're going to be sending very soon.
Okay, sir.
I trust you. I trust you.
Very soon.
Surely, sir. Sure. Arise.
Thank you, sir.
Come.
Torí pé gbogbo ní tí wọ́n kọ́ rò tẹ́lẹ̀ ni pé máa ṣẹ̀dá ticket, máa lọ Àbújá, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ńláńlá bíi méjì l'Àbújá náà tó ń súnmọ́ IG pátápátá, tó yẹ kó tó bá fẹ́ bá IG sọ̀rọ̀ níṣẹ́jú yìí, wọ́n bá sọ̀rọ̀. Wọ́n ní okay, they will look into our plight, and luckily ìgbà tó lọ́dẹ̀ bá tún wá ṣe, ẹni tó ń lead team ti Èkó tó kọ́ yàn tẹ́lẹ̀, ó ti ṣaláìsí. Kọ́nà ọba kó bá wa délẹ̀ fún wọn ìwọ̀nba tó ṣe ó yẹ. So ẹ jẹ́ ká fi sádùúrà, a máa fi sádùúrà, but a gbọ́dọ̀ gbìyànjú. So tó bá ti set up àwọn tó fẹ́ set up tuntun sìn, then àwọn ìgbésẹ̀ tá à ń gbé, o ti kọ lẹ́tà sí
Lórí YouTube, Mr. Muyo, Mr. Yomi ló ń sọ̀rọ̀, Yomi Fabiyi ló ń sọ̀rọ̀. Kẹ́ lè listen dáadáa. Update, update, new update.
So estate yẹn àti ní kọ́ máa mú lẹ́tà lọ, but mi ì tí ì rí kẹ́ni yẹn get back sí mi, kó bá yẹ pé wrong person ni mo lọ fi rán. But whatever the case may be, I would have to go myself nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ṣé ẹ get me? And I will feed you guys back when I am bá ti débẹ̀, tí n bá ti get àwọn estate yẹn, máa dẹ̀ get àwọn bíi mẹ́ta sí mẹ́rin tó wà nínú group àwọn tenant àti landlord kan tún há lẹ́tà yẹn nínú group wọn náà, kó má jẹ́ pé èèyàn kan máa gbà á pamọ́lẹ̀ ó sì yẹn. Torí alálẹ̀ tí tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa wò ó. Táwọn ọlọ́pàá bá ti dìde sí i, tọ́dẹ̀ ti mú warrant lọ bá wọn, èmi kọ́ lọ́ máa mú fún. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀rù tó ń bà mí tí mo fi kọ́ àwọn èèyàn dání pé tí n bá gbarú evidence yẹn sọ́wọ́, ó má jẹ́ pé ṣe lọ́ máa ẹ̀wọ̀n kọ́rin mi ò fi taratara nípọn, wọ́n máa yí kúrò pé wọ́n fẹ́ mú lọ síta. So mo ṣe kọ́ àwọn ẹ̀dọ́ pé tó bá dọ́wọ́ mi, wọ́n máa guide mi débi tí máa mú dé ọ̀dọ̀ àwọn amòfin, because àti ìmọ̀ nǹkan ta lè bá nú ẹ̀, kó má lè jẹ́ nǹkan tá máa jù sórí nílé social media ni. So as we speak now, let's keep our fingers crossed, let's be hopeful, and tí ọba ti rí signal yẹn, but ẹ ká tiẹ̀ ọkọ, ẹ bá mi fún kí ni tẹ bá ń lò, ẹ bá mi fún ọlọ́pàá Nàìjíríà, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Olórí ẹbí dà?
Yeah, wọ́n sáré lọ sí ilé YF, ẹ máa sọ̀rọ̀ yìí lọ, tán bá dé wọ́n máa ṣe.
Wọ́n ní pàtẹ́wọ́.
Wọ́n máa pàtẹ́wọ́ ní ìtẹ̀ ọ̀kọ́ síbẹ̀.
Wọ́n ti sáré wọlé ńsìn, tán bá dé náà ṣe lè ṣe. Àwọn nìkan náà ló lè pàtẹ́wọ́ báyìí tó ráwọn ni host.
Wọ́n pàtẹ́wọ́ on behalf of all of us, àbí?
Inú ẹ̀ fọwọ́ pàtẹ́wọ́.
Ah, ok.
So tí ìyẹn Lẹ́fí wọ́n mọ̀ pé gbogbo ariwo tá à ń pa kò bọ́ sásán. Mo ti send the petition mi over, ṣé ẹ get mi? And despite the fact pé holiday wà lọ́la ní Abuja, they said they will work on it. Wọ́n bá dẹ̀ ti work on it, they were able to get us new set of investigators. So ti yẹ, so àmọ̀ràn tẹ́lẹ̀ kọ́ máa fún ẹnikẹ́ni tó bá yẹ kó fẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú wọn lórí àwọn evidence tó wà nílẹ̀ yẹn, kọ́ má ṣe é, torí pé àtẹni tó bá wọn pàdé àpòpọ̀ tó bá tọwọ́ bọ̀ the same ẹ̀wọ̀n, àwọn náà la máa sọ pé ẹni tó ṣe nǹkan burúkú yẹn. Ṣé ẹ understand? So kò sí ṣe, kò sáì ṣe. Tó bá dẹ̀ yọ gbogbo evidence, ọ̀ lè yọ gbogbo CCTV tó wà ní estate yẹn, torí pé a máa ṣiṣẹ́ lórí, a máa ná owó. Mo ti sọ fún àwọn ọlọ́pàá pé kó sọ fún àwọn tó fẹ́ iṣẹ́ yẹn kó má worry. Ẹni tó fẹ́ ṣe iṣẹ́ lórí kó máa tún gbogbo nǹkan tó máa wò, IT person tó fẹ́ gbé wá, a ready láti finance, a máa sanwó fún yẹn, kó kọ̀bá kó ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, kó release ẹ̀ fún ọlọ́pàá, so that kò sẹ́ni tó máa takò nílé ẹjọ́. Torí tó bá mú fún èmi, èṣù lè ṣe mí kí sáré post ẹ̀ sórí social media. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, tí bá gbé lọ, tó bá gbé lọ sí kóòtù àbẹ́tàgbé fọlọ́pàá, wọ́n lè ní Yomi ló mú wá fọlọ́pàá, so Yomi ti lọ dọ́gbọ́n dọ́kítọ̀ ẹ̀, ó gbé picture àwọn síbẹ̀ kó lè bá kó bá wọn. So gbogbo rọ́ọ̀tọ̀ wọn fẹ́ pa láti lè delay òun. Tó bá yẹ pé agbára wá láti ọwọ́ ọlọ́pàá, warrant wá tí estate dẹ̀ fún ọlọ́pàá láàyè síbi tí kinní yẹn wà, tó jókòó, tó wò, tó gba proper record of everything, kò ní sí wàhálà. So that information is how far I can give. Mi ní lè sọ kọjá ilé because tó bá tún lọ, àwọn ọlọ́pàá tó bá ṣe yẹn, wọ́n ní láti mọ̀, wọn dẹ̀ ní láti mọ Níbi tí iṣẹ́ bá dé, but mo ti send onílé. I think I've shared with you as well, you can see it. So ṣé onílé wà bẹ́ẹ̀ àbò ti travel?
Mo wà mí báyìí sir. Yes, confirm sir, ó wà lọ́wọ́ mi sir.
So I've shared with few people that I can share with privately. Mo ti send ẹ̀ sí onílé náà. Ẹ má wọlé, kò too much. Ìwọ̀nba àwọn láti máa mọ̀ because àwọn kọ̀ọ̀kan wà pé wọ́n ní tú mi síta kí n tú ẹ sílẹ̀ ni. Tá a bá sọ síta báyìí, tó bá bọ́ sí kọ̀rọ̀, tó bá mọ̀ pa mọ̀ pa bá ti gbègbèsè kan, wọ́n wá bólú ẹ̀ kọ̀rọ̀ àbíkọ́ láwọn fẹ́ bò, kò sáyè bíbò. Àwọn kan wà tá a gbọdọ̀, èmi kọ́ ọlọ́pàá mọ̀ ń tọ́ máa bò. Èmi o, èmi I am going to expose. Tó bá ń tí journalist bá lọ ń ṣèwádìí kan tó fẹ́ tú àṣírí àwọn tó ń ṣe bóyá cartel ní àbáwọn tó ń ṣe, ó máa publish ẹ̀ síta, ó máa tú wọn láṣìírí síta. So ẹ máa mọ̀ ìyàtọ̀ ní gbogbo ẹ̀. Èmi ò kì í ṣe ọlọ́pàá, mọ̀ ohun tó máa cover, wọ́n mọ àwọn ìgbésẹ̀ tó máa gbé. So ìyẹn àwọn ọ̀tọ̀ ọlọ́pàá yẹn, ṣùgbọ́n pé mi ní tú wọn síta yẹn kò jọ níbi tí bá tú dé ẹlòmíì àṣekínni á continue láti bẹ̀, because at the end of the day we have to let it be wickedness kó mọ̀ pé it has no place in our society. And please brace up, gbogbo ẹ̀yin tí Mr. Lati mo ní kẹ́ bá mi fi kíní yẹn tẹ́ bá fi ń pàtẹ́wọ́ fún àwọn ọlọ́pàá yẹn, kẹ́ bá mi fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá. Thank you so much. That is for the Nigerian police for the response and proactiveness to the first petition we sent in. And hopefully very soon, according to what we discussed, we will get a reaction very shortly. So gbogbo àwọn tó wà nílé tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n sì ní àǹfààní nta àkọlé àwọn yẹn lálẹ́ sọ pé a fẹ́ jà fún tó bá yá pé tó bá yẹ bọ́ta sòótọ́ ń sìn pé ẹyẹ mi kúrò ń bẹ́ẹ̀ o, torí n ti fẹ́ sọ yìí náà lè máa padà bánu kámẹ́rà yẹn tẹ́ máa wò. Ẹ jẹ́ kémi yọra mi kúrò, kọ́ tètè jẹ́wọ́ ń sìn, kọ́ sọ síta, kọ́ lọ. Tọ́wọ́ bá tètè ṣe é sìn, tó bá di pọ́lọ́pàá tó bá ṣe rí, ó máa léwu. Kò dẹ́ ṣe pé bóyá mò ń tọ̀ wọ́n sọ, mo fọlọ́run bá búra. Gbà tó ti wú òkú yẹn, ẹni tó bá nímọ̀ ló máa mọ̀ pé kò sí ní kíní yẹn ò lè bò mọ́. So if anybody tó bá understand, kò sí agbára tó lè bò mọ́, kò sí babaláwo tó lè ìsà òkú là ń sọ̀rọ̀ pa ẹ̀, ẹ̀jẹ̀ là ń sọ̀rọ̀ pa ẹ̀. So at the end of the day, please, wọ́n tó bá wọ̀ pé role báyìí ló play kó tó di pé wọ́n wá sábà nípa ọlọ́pàá máa mú ẹ máa tẹ, tó bá sọ ọ́ sìn, ó possible kó tètè yọ ẹ́ kúrò, kó yẹ pé n tó máa gbà ẹ́ kò ní tó nǹkan. Àá sọ fúnrú mọ́mí jẹ́ àti kàríwọ́kọ́ bẹ́ẹ̀ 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 ó yẹ yín, because at the end of the day, àwọn tó ń na iṣẹ́ yẹn wọ́n mọ̀ra wọn, ohun tó ṣẹlẹ̀ nílé yẹn wọ́n mọ̀ra wọn, àwọn tó ń ṣe nǹkan ọ̀dọ̀tí tó ń nìkan papọ̀ wọ́n mọ̀ra wọn. Ṣùgbọ́n ìwọ̀nba náà ní kí àwọn kó ọ̀tá jọ pọ̀. Wọ́n ní ikú tó máa pa yẹn máa ń jìnnà sí ni kọ́lọ́ ọba kí kéèyàn má jẹ́ kéèyàn dọ́rùn mú tọ́. And like I said to Mama Mohbad, it is time for her to fully ọmọ ẹ ló máa kọ́kọ́ jà fún kó tó jà fún anybody. In this case, your son is onídìí, stand pẹ̀lú ọmọ first. Ẹ̀hẹ́, ọ̀rọ̀ yìí ti kọjá tọ́lẹ̀ sọ sẹ́tù láàrin ẹbí mọ́, ó ti kọjá bẹ̀. Ẹni tó bá dẹ̀ ti dábàá wọn dá sọ̀rọ̀ tó ń dágàgà bò wọ́n, tó sọ fún wọn pé òun ní connection, òun máa bò wọ́n bí òun máa bò wọ́n lọ́hùn, òun ti ṣe gbá, wọ́n gbàgbé lọ́pàá ti bà wọ́n. Ìwọ̀nba ní kọ́ ra ṣé mọ́, because at the end of the day the truth will come out. So ìgbésẹ̀ tí mo sọ tó ibi tabadé nìyẹn. Ti side the lawyer, I don't know whether we need it now or not. So for now, I will go next week. I will meet with the landlord association in that street, and then ṣe lọ́ máa ẹ̀rọ kọ́rin mi ò fi taratara nípọn, wọ́n máa yí kúrò pé wọ́n fẹ́ mú lọ síta. So mo ṣe kó àwọn ẹ̀jẹ̀ pé tó bá dọ́wọ́ mi, wọ́n máa guide mi débi tí wọ́n máa mú dé ọ̀dọ̀ àwọn amòfin, because àti ìmọ̀ kan ta lè bá nú ẹ̀ kó má lè jẹ́ nǹkan tá máa jù sórí nílé social media ni. So as we speak now, let's keep our fingers crossed, let's be hopeful, and tí ọba ti rí signal yẹn, but ẹ ká tiẹ̀ ọkọ ẹ bá mi fún kí ní tẹ bá ń lò, ẹ bá mi fún ọlọ́pàá Nàìjíríà, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Olórí ẹbí dà?
Ìyá wọ́n sáré lọ YF, ẹ máa sọ̀rọ̀ yín lọ, tán bá dé wọ́n máa ṣe.
Wọ́n ní ẹ pàtẹ́wọ́.
Wọ́n máa pàtẹ́wọ́ ní ìtẹ̀ ọ̀kan síbẹ̀.
Wọ́n ti sáré wọlé ńsìn, tán bá dé náà ṣe lè ṣe. Àwọn nìkan náà ló lè pàtẹ́wọ́ báyìí tó dáwọn ni host.
Wọ́n pàtẹ́wọ́ on behalf of all of us, àbí?
Èyí náà fọwọ́ pàtẹ́wọ́.
Ah, ok.
So tí ìyẹn lẹ́fí wọ́n mọ̀ pé gbogbo ariwo tá à ń pa kò bọ́ sásán. Mo ti send the petition mi over, ṣé ẹ get mi? And despite the fact pé holiday wà lọ́la ní Abuja, they said they will work on it. Tó bá dẹ̀ ti work on it, they were able to get us new set of investigators. So ti yẹ so àmọ̀ràn tẹ́lẹ̀ kọ́ máa fún ẹnikẹ́ni tó bá yẹ kó fẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú wọn lórí àwọn evidence tó wà nílẹ̀ yẹn, kọ́ má ṣe é, torí pé àtẹni tó bá wọn pàdé àpòpọ̀ tó bá tọwọ́ bọ̀ the same ẹ̀wọ̀n àwọn náà la máa sọ pé ẹni tó ṣe nǹkan burúkú yẹn, ṣé ẹ understand? So kò sí ṣe kò sáì ṣe, tó bá dẹ̀ yọ gbogbo evidence, ọ̀ lè yọ gbogbo CCTV tó wà ní estate yẹn, torí pé a máa ṣiṣẹ́ lórí, a máa ná owó. Mo ti sọ fún àwọn ọlọ́pàá pé kó sọ fún àwọn tó fẹ́ iṣẹ́ yẹn kó má worry. Ẹni tó fẹ́ ṣe iṣẹ́ lórí kó máa tún gbogbo nǹkan tó máa wò, IT person tó fẹ́ gbé wá, a ready láti finance, a máa sanwó fún yẹn, kó kọ̀bá kó ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, kó release ẹ̀ fún ọlọ́pàá so that kò sẹ́ni tó máa takò nílé ẹjọ́, torí tó bá mú fún èmi, èṣù lè ṣe mí kí sáré post ẹ̀ sórí social media. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, tí bá gbé lọ, tó bá gbé lọ sí kóòtù àbẹ́ta gbé fọlọ́pàá, wọ́n lè ní Yomi ló mú wá fọlọ́pàá, so Yomi ti lọ dọ́gbọ́n dọ́kítọ̀ ẹ̀, ó gbé picture àwọn síbẹ̀ kó lè bá kó bá wọn. So gbogbo rọ́ọ̀tọ̀ wọn fẹ́ pa láti lè delay òun. Tó bá yẹ pé agbára wá láti ọwọ́ ọlọ́pàá, warrant wá tí estate dẹ̀ fún ọlọ́pàá láàyè síbi tí kinní yẹn wà, tó jókòó, tó wò, tó gba proper record of everything, kò ní sí wàhálà. So that information is how far I can give. Mi ní lè sọ kọjá ilé because tó bá tún lọ, àwọn ọlọ́pàá tó bá ṣe yẹn, wọ́n ní láti mọ̀, wọn ò dẹ̀ ní láti mọ ibi tí iṣẹ́ bá dé. But mo ti send onílé, I think I've shared with you as well, you can see it. So ṣónílé wà bẹ́ẹ̀ àbò ti travel?
Mo wà mí báyìí sir. Yes, confirm sir, ó wà lọ́wọ́ mi sir.
So I've shared with few people that I can share with privately. Mo ti send ẹ̀ sí onílé náà. Ẹ má wọlé, kò too much. Ìwọ̀nba àwọn láti máa mọ̀ because àwọn kọ̀ọ̀kan wà pé wọ́n ní tú mi síta kí n tú ẹ sílẹ̀ ni. Tá a bá sọ síta báyìí, tó bá bọ́ sí kọ̀rọ̀, tó bá mọ̀ pa mọ̀ pa bá ti gbègbèsè kan, wọ́n wá bólú ẹ̀ kọ̀rọ̀ àbíkọ́ láwọn fẹ́ bò, kò sáyè bíbò. Àwọn kan wà tá a gbọdọ̀, èmi kọ́ ọlọ́pàá mọ̀ ń tọ́ máa bò. Èmi o, èmi I am going to expose. Tó bá ń tí journalist bá lọ ń ṣèwádìí kan tó fẹ́ tú àṣírí àwọn tó ń ṣe bóyá cartel ní àbáwọn tó ń ṣe, ó máa publish ẹ̀ síta, ó máa tú wọn láṣìírí síta. So ẹ máa mọ̀ ìyàtọ̀ ní gbogbo ẹ̀. Èmi ò kì í ṣe ọlọ́pàá, mọ̀ ohun tó máa cover, wọ́n mọ àwọn ìgbésẹ̀ tó máa gbé. So ìyẹn ọwọ́ tọlọ́pàá yẹn, ṣùgbọ́n pé mi ní tú wọn síta yẹn kò jọ níbi tí bá tú dé ẹlòmíà ṣe kí ni á continue láti bẹ̀, because at the end of the day we have to let it be wickedness kó mọ̀ pé it has no place in our society. And please brace up. Gbogbo ẹ̀yin tí Mr. Lati mo ní kẹ́ bá mi fi kíní yẹn tẹ́ bá fi ń pàtẹ́wọ́ fún àwọn ọlọ́pàá yẹn, kẹ́ bá mi fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá.